Yóò balẹ̀ ta sàràsàrà.
Gbàù. Báfẹ́fẹ́ bá fẹ́ akínjokó láàṣà.
Ìyẹ́.
Yẹ́.
Òye aṣíwèé ṣìnà.
Oh.
Orí 750.
Oh.
Ẹsẹ̀ 76 d.
Oh.
Kí ló wí?
Arábìnrin kan bẹ.
Wọ́n ní arábìnrin kan wà.
Arábìnrin kan bẹ.
Arábìnrin kan wà.
Ṣadé lórúkọ rẹ̀.
Sadé.
Kí ló dé?
Ṣadé, kí ló ṣẹlẹ̀ gangan?
Olùmọ̀gùn sí nání.
Tíyàn bá tiẹ̀ lo máńgò omi àbí lá, yóò máa mú omi kiri àbí tó máa jẹ lá. Bọ́ sí náà yóò máa ṣe sí náà kiri. Tẹ̀síwájú.
O ìwọ kan yìí ní. L'Àbújá.
Ó jẹ́ ìkíní.
Lẹ́kọ̀ọ́.
Sadé ẹ̀kejì.
Nílọrin.
Sadé ẹ̀kẹta.
Ní Kaduna.
Sadé, ìwọ nìkan.
Kí ló dé?
Ó ti di general overseer, kò síbi tó ti Sadé kò síbi tó ti rí.
Wọ́n fi ṣe ẹ́ ni. Bẹ́ẹ̀ sì ni. Brogo. Ó ti fọ́ fún ọ.
Adékúnlé Gold. Ó gba tiẹ̀ gidi gan.
Ó lóun fẹ́ mú ẹ lọlé.
Ó kún torí ẹ.
Àwọn òbí ń retí ọmọ.
Ìgbẹ́ ọmọ ń pọ̀ wọ́n ni.
Kò sì mọ̀ pé sìnà ló ṣe ti àdúgbò.
Sadé. Ẹ̀mí ń lò, ẹ̀mí ń lò, ẹ̀mí ti sọ̀kalẹ̀, ẹ̀mí sọ̀kalẹ̀.
Gbọ́.
Gbọ́ ohun tẹ́mi sọ.
Ẹ̀mí sọ̀rọ̀.
Ẹ̀mí sọ̀rọ̀ ni.
Wo. Aláti sàká o. Nínú pàǹtí 7, nínú pàǹtí náà kọ́ lọ mú wá. Ó ti rí 6.
Sadé.
Ó kó ẹyọ kan.
Sadé.
Last time ló ń gbà yà. Extra time ló ń gbà yà.
Sadé sọ gbọ́.
Extra time Gbọ́.
Gbọ́n tẹ́mi sọ extra tó wọ́n pé tó bá gbá bọ̀ tán, tó bá ti di second half, tó bá ti gbá second half tán, extra time ó parí fún ẹni.
Ọ̀rọ̀ ẹ̀mí.
Ó parí fún ẹni. Sadé.
Ọ̀rọ̀ ẹ̀mí.